Bá gbé karamọ̀ fọ́mọdé, ìwọ àgbà tí ń bẹ níbẹ̀, má bínú. Ṣe bọ́lọ́run rí ẹ lágbà tiẹ̀ kó tó gbé karamọ̀ fọ́mọdé, kó tó gbé karamọ̀
fọ́mọdé. Ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáńláyé, ọmọ àlùjọ náà àwọn ni wọ́n wà ní ẹ̀gbẹ́ mi, olórin Islam tí ọ̀dà ń tọ́ lẹ́nu ẹ̀, tí wọ́n gbó ṣaṣa lẹ́nu, tí kì í ṣe olórin alátàtà tótó, tí wọ́n dẹ̀ ń ṣe olórin àwọn ọ̀ọ́ì ọ̀ọ́ì tó kọ̀ máa pa ọ̀ọ́ lórí ṣe àá o. Olórin Islam tí wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe, ṣùgbọ́n tó jẹ́ pé ní ẹ̀gbẹ́ kan wọ́n fara ti ilé Ọlọ́run ṣẹ̀yẹ. Àwa ní ká yà síbẹ̀ díẹ̀, ká sáré béèrè díẹ̀ nípa wọn.
Kí la fẹ́ fi ṣẹ̀san oore tó tún jọ ọpẹ́ lọ? Kí la fẹ́ fi ṣẹ̀san oore tó tún jọ ọpẹ́ lọ? Ẹni tá a ṣoore fún tó kọ̀ tí ó dúpẹ́, gbogbo ayé ló máa mọ̀ kó yàbára múre jẹ́.
Kí la fẹ́ fi sẹ̀san oore tó tún jọpẹ́ lọ? Kí la fẹ́ fi sẹ̀san oore tó tún jọpẹ́ lọ? Ẹni bá ṣoore fún tó kọ̀ tí ó dúpẹ́ o, gbogbo ayé ló máa mọ̀ bóyá bàrà mọ̀rẹ́ jẹ́.
Bàbá wa Fọdílàtì Sheikh Abubakar Siddiq Ajani Ọlọ́nṣẹ́ ọ̀dẹ́lá ní kọ́lọ́mbà àṣàlékún kẹ́ wọn.
Àmín.
Kó bá àṣàlékún kẹ́ wọn.
Àmín, àmín.
Bàbá náà jẹ́ bàbá téèyàn ò lè ròyìn wọn tán láéláé ní dáadáa tí wọ́n ṣe. Ṣé táwọn èèyàn tí wọ́n lọ Mẹ́kà lójú ayé ni, àbí àwọn tí wọ́n máa gbowó fún? So mo ohun tí mo wá rí, ẹ̀kọ́ tí mo rí ni pé bí àléfà ṣe lo ayé wọn yẹn, bẹ́ẹ̀ ni Mọ̀lánà Sheikh Abdulhafiz Àyìndé ṣe ń lò.
Lọ́ ṣe ń lò ó.
Wàláì. Ẹ ṣe tẹ́ ń ṣe dáadáa sí iṣẹ́ wa, tẹ́ bá ti ń ṣe dáadáa sí iṣẹ́ wa o, a ó sì gbà pé ìmọ̀ àlèyàn wa. Akẹ́yìn olólùfẹ́ wa tẹ́ ń pè wá, eléyìí ló jẹ́ àgbàdélẹ̀ pẹ́ fẹ́ràn wa, ìṣílédìde lórí ìlọsíwájú wa làwa fi ń gbà yín lólò olùfẹ́ wa.
Ẹ mọ rísì tí mo fi béèrè lọ́wọ́ yín torí pé ẹni tẹ́ ń bá ṣe tó jẹ́ Alhaji wa Abdulhafiz Àyìndé Ọlọ́runṣẹ̀yẹ, wọn kì í ṣe ẹni tí ó jẹ́ onídọ̀tí èèyàn. Wọ́n dẹ̀ jẹ́ nìkan tó yẹ pé wọ́n máa ń fẹ́ mọ́ nítorí pé orúkọ bàbá wọn, wọn ò fẹ́ jẹ́ kó dìdọ̀tí. Mo wá rí i pé ẹ̀yin tẹ̀ wà ń bẹ̀ náà kan tó fi lè mú yín tẹ̀ wà ń bẹ̀ ẹ̀ lè bá lè ṣe tó yẹ pé ó máa jẹ́ oníjìbìtì tàbí àwọn aláwùrújù kan ṣe. Torí ẹ̀ mo sọ pé máa béèrè ní ọwọ́ yín tí pé ṣé wọ́n lẹ̀jìtì dáadáa, ṣáwọn èèyàn lè bá wọn dòwò pọ̀. Báwo ni Tony Flyers ṣe jẹ́? Kí ni nǹkan tí wọ́n ṣe ń bẹ̀? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀?
Ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ni mo ti jẹ́ ambassador wọn. Tí n bá ní kí n máa kà á ní méní méjì, á ti tó márùn tí mo jẹ́ ambassador wọn.
Márùn-ún.
So àwọn iléeṣẹ́ tí mo wá ń jẹ, tí mo ń ṣe polówó fún wọn lọ́wọ́lọ́wọ́, tí mo jẹ́ ambassador àwọn ní iléeṣẹ́ Bọ́lá Travel and Tours, AB Cargo Express.
Lọ́wọ́ báyìí.
Wọ́n ti wà tipẹ́. Alhaji wa King Dr. Saheed Òṣùpá ni wọ́n kọ́ jẹ́ ambassador àwọn iléeṣẹ́ yẹn.
Lọ́kọ̀ jẹ́ ambassador iléeṣẹ́ yẹn gbára.
Bẹ́ẹ̀, àwọn ni wọ́n kọ Bọ́lá Travel tiwa ní Bọ́lá Travel tiwa nígbà yẹn. Àwọn tá a jọ bẹ̀rẹ̀ tí mo mọ̀ pé nígbà tí a kọ́kọ́ jọ ń rìn nìyẹn, tá a jọ bẹ̀rẹ̀ nígbà yẹn, àwọn mi gbogbo àwọn yẹn gan mi ò rò pọ̀ kọrin mọ́, torí pé challenges orin ó pọ̀, ẹlòmíì ti padà lójú ọ̀nà. So ẹlòmíì ti padà, kò ṣe é mọ́.
Ẹlòmíì ti padà lójú ọ̀nà.
So ẹlòmíì ti lọ kọ́ṣẹ́.
Òkodoro Yorùbá Tẹlifíṣàn.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi gbogbo tí ẹ ti ń wò wá. Ìkànnì Òkodoro Yorùbá Tẹlifíṣàn ìgbẹ́ gangan náà ni ẹ já sí. Abẹ̀yìn arọ̀yìn wípé bí ẹ ṣe ń bá wa wo àwọn fọ́nrán yìí, ẹ máa tẹ̀lé wa lórí àwọn ìkànnì ẹ̀rọ ayélujára wa. Lórí Facebook, a wà ní Kubase Master bracket Òkodoro Yorùbá Tẹlifíṣàn, TikTok Òkodoro Yorùbá Tẹlifíṣàn, Instagram Òkodoro Yorùbá Tẹlifíṣàn, lórí YouTube wa Òkodoro Yorùbá Tẹlifíṣàn. Ẹ sì má gbàgbé láti bá wa tan notification button sílẹ̀ nítorí àwọn fọ́nrán tí ó máa máa jáde. Ojú tẹ fún wòwà kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wa kò ní di. Ẹ̀yin ìyẹn wa káàkiri gbogbo àgbáláyé, ẹ ti mọ̀ pé lórí ìkànnì wa yìí Òkodoro yìí, àwọn nǹkan tó jẹ́ pàtàkì, àwọn nǹkan tó jẹ́ kókó, òun ni a máa ń gbéṣẹ́ ń bẹ̀, pàápàá jùlọ láàrin àwọn ọ̀dọ́.
A gbọ́dọ̀ gbéra wa sókè, a gbọ́dọ̀ fọwọ́ tira wa, nítorí pé ẹ òní la rí, kò sẹ́ni tó mọ̀la. Ògo àgbáyé, ògo tí ó tàn kákàkiri lágbára Ọlọ́run ọba, ògo ọmọ yín, ògo ọmọ wa, lágbára Ọlọ́run kò ní wọ́ òkun. Torí ẹ̀ náà ṣe gbé àlejò wa wá ní òní. Ẹ ti rí i pé àáfàá tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ mi yẹn, fìlà wọn ń ṣáná, fìlà oníṣíṣáná ni wọ́n wọ̀ wá sínú kuluwa yìí. Ẹ ọ̀gá mi, ẹ ra sà.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Ẹ kújọ mẹ́ta kan sà.
Ẹ káàsán gbogbo ilé àti gbogbo ojú tó ń wò mí pátápátá káàkiri àgbáyé.
Yes sà. Ẹ bá wa dárúkọ yín fún àwọn tí wọ́n ń wò wá lé káàkiri gbogbo àgbáńlá yìí.
Ọmọ àlìjọ́nà àti ń bọ̀ tipẹ́ fẹ́ni tó báyé. Ìrìn àjò ọ̀la àlójì gan-an ni ò jẹ́ ká ti ọ́. Ọpẹ́ fọlọ́run tó fà wá dókè àti dún káyé. Èmi ni ọmọ yín, olólùfẹ́ yín, àbúrò yín, Ustaz Lukman Ọmọbọ́lájí Àyìndé, tí gbogbo èèyàn mọ̀ sí ọmọ àlìjọ́nà.
Ọmọ àlùjọ náà. Ẹ wá ní orúkọ yín jẹ́ Àyìndé. Kí ló dé táyìndé wá tó Àyìndé lọ bẹ́ẹ̀ yẹn? Àbí torí bàbá wa Abdulaziz Ọlọ́runṣẹ̀yà Àyìndé náà ni wọ́n ń jẹ́?
Ọmọ lọ́wọ́ ẹ̀.
Kọ́lọ́n bá wa lọ́ra ẹ̀mí ọ̀gá wa náà.
Àmín.
Ẹ bàbá, gẹ́gẹ́ bí ẹ ṣe wọlé lẹ́ẹ̀kan, a mọ irú iṣẹ́ tẹ̀ ń ṣe. Táwa bá tẹ̀ mọ irú iṣẹ́ tẹ̀ ń ṣe, àwọn tó wọ̀n wálé wọn mọ irú iṣẹ́ gangan gangan lẹ́yìn láyò.
Iṣẹ́ orin kíkọ la yàn láàyò. So a dẹ̀ ti ń bá a bọ̀ ó tànà. Bẹ́ẹ̀ ni.
Irú orin wo gan-an lẹ wá ń kọ ní pàtó?
Orin Islam ni, gẹ́gẹ́ bí orúkọ tá à ń jẹ́ yẹn, ọmọ àlìjọ́nà.
Jọ́nà.
Gbogbo ayé á ti mọ̀ pé olórin Islam ni.
Olórin Islam.
Àmọ́ nígbà tó di pé ayé ti lu jára káàkiri, a ti ń ṣe collaboration pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ olórin. So bó ṣe gbà nìyẹn.
Ẹ ẹ ó túmọ̀ sí pé tá bá fún yín bíi ti hip hop gan, ẹ̀ tó flow sórí ẹ̀.
Kò sí bí títí mi tí ì ṣiṣẹ́ sí.
Àkàbíyèsí Olódùmarè. Tá bá ní káwọ̀ bóyá bíi ọdún 1, ọdún 2, ọdún 3, ó máa tọ́dún wo tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ní pàtó?
Mo ti sọ lẹ́ẹ̀kan yẹn pé a ti ń bọ̀ tipẹ́ fẹ́ni tó bá yé, a ti máa yá àwọn fans mi káàkiri báyẹn. So tí bá ní kábù ní méní méjì, 2005 láti bẹ̀rẹ̀ ẹsẹ̀ orin.
20 ọdún báyìí.
2005, which is 20 years.
20 years.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run wa máa fún wa ṣe. Láàárín 20 years yẹn sásìkò tá a wà yìí, ó máa tó orin mélòó tàbí album mélòó tẹ́ ti ṣe?
Mo ti ṣe album mẹ́rin.
Album mẹ́rin.
Láàrin 20 years, bẹ́ẹ̀ni.
Tí album kọ̀ọ̀kan dẹ̀ ní track bíi mélòó mélòó?
Bẹ́ẹ̀ni, album kọ̀ọ̀kan ní track bíi mẹ́rin mẹ́rin.
Mẹ́rin mẹ́rin. Ìyẹn ẹ lè fún wa jẹ bóyá bí ẹyọkan tàbí méjì nínú àwọn orin yẹn kọ́ wọn fans wa.
Àwọn fans mi gan ti mọ̀ pé tábà ní ká bẹ̀rẹ̀ sí ní tẹnubọrin láti sìn dọ́là, kò lè sú mi nígbà tó jẹ́ pé iṣẹ́ tí mo mọ̀ náà ni.
Ẹ bàbá, ẹ fún wa jẹ, ẹ jẹ́ ká ẹ jẹ́ ká jẹ bẹ́ẹ̀.
So nínú first album mi tí mo pè yẹn ní Ẹ̀dá Òdìtàn, ibẹ̀ ni mo ti ní: ẹ ṣé tẹ́ ń ṣe dáadáa sí iṣẹ́ wa, tẹ́ bá ti ń ṣe dáadáa sí iṣẹ́ wa o, a ó sì gbà pé ìmọ̀ àlèyàn wa. Akẹ́yìn olólùfẹ́ wa tẹ́ ń pè wá, eléyìí ló jẹ́ àgbàdélẹ̀ pẹ́ fẹ́ràn wa, ìṣílédìde lórí ìlọsíwájú wa làwa fi ń gbà yín lólò olùfẹ́ wa. So first album mi nìyẹn, mo ṣe yẹn ní 2016, Ẹ̀dá Òdìtàn, bẹ́ẹ̀ ni.
2016.
2016.
Ẹ̀dá Òdìtàn. Ẹ tún fún wa jẹ ní mi ìtẹ̀ ṣe lẹ́yìn ẹ̀.
Lẹ́yìn ìyẹn, mo ṣe Appreciation.
Ìyẹn dúpẹ́.
Dúpẹ́. Ìyẹn ni mo ti ní: kí la fẹ́ fi ṣẹ̀san oore tó tún jọ ọpẹ́ lọ, kí la fẹ́ fi ṣẹ̀san oore tó tún jọ ọpẹ́ lọ, ẹni tá a ṣoore fún tó kọ̀ tí ó dúpẹ́, gbogbo ayé ló máa mọ̀ pé abara múre jẹ. Inú dúndùn tẹ́ẹ̀rí ẹ̀ ló mórí yíyá wa. Bọ́mọ aráyé bá ṣe wá lóore, tá a bá ti mọ̀ pẹ́ wa, a máa máa lékún lọ́lá pẹ̀lápọ̀nlé ńláńlá. Wọ́n á ní lágbájá tẹ́rí yẹn kò ń ṣàbára múre jẹ́ o, tẹ́ bá fún un ní tọrọ àkúkú wá dúpẹ́. Zuljalali, èmi ń bẹ̀ ẹ́ ò ṣe mí lẹ́ni tí ń dúpẹ́.
Èmi náà máa dúpẹ́, èmi náà máa dúpẹ́, èmi náà máa dúpẹ́.
Masha Allah.
Ọmọ àlùjọ náà.
Náà mo wà pẹ̀lú yín.
Ẹ jẹ́ rí àwọn nǹkan kan wọ́n jẹ́ pé ó máa ń ṣe mí bákan.
Àgbọ́yé.
Àwọn kan á máa ní nídìí iṣẹ́ orin yìí o, àwọn olórin hip hop ni wọ́n máa ń lówó lọ́wọ́, lọ́ máa ń jẹ lọ. Kí ló dé tẹ́yìn ò kọrin hip hop yẹn tó yẹ pé orin Islam lẹ́yìn wá kọ? Kí ló fà á? Kí ló mú yín, kí ló sún yín débẹ̀ pé orin Islam yìí gangan gangan ni mo fẹ́ Bẹ́ẹ̀ ni.
kọ? Èèyàn máa ti wo ìpìlẹ̀ àti bó ṣe fẹ́ rìn àti ìrìn ẹsẹ̀ tọ́mọ bá gbé láti ilẹ̀. Tó lórin hip hop bá, ẹni tó bá lóun fẹ́ kọrin hip hop, á ti ní bó ṣe máa gbé ẹsẹ̀. So ẹ rí i pé láyé lénìí, oní hip hop kò lè kàn wọ native kó dé fìlà.
So àfi kó
A fẹ́ wọ jeans kó máa sag.
Kó dẹ̀ tíntìn kó lo earring.
Kó ṣe dreadlock.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n orin Islam ń gbà pé tá bá ti kéwú, so kéwú yẹn á ti kọ́kọ́ gba gbogbo nǹkan yẹn Lọ́wọ́ èèyàn.
lọ́wọ́ yàn.
So èèyàn ò ní fẹ́ yà síbi bọ̀ nídìí iṣẹ́ orin. Kò sí orin tó kọ hip hop, fuji ni, Islam ni, kò síbi tó sówó ń bẹ̀. Tásìkò èèyàn bá ètò ni kò ètò.
Kò tí tó.
Bẹ́ẹ̀ ni.
Ó túmọ̀ sí pé téèyàn bá ń lurin lójú kan lọ́jọ́ kan jọ́ kan, àṣà já síbi tó fẹ́ já sí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run á wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Lẹ́yìn iṣẹ́ orin tí ẹ̀ ń kọ yìí, ṣe ẹ torí mo máa ń sábà rí ní tẹ́fí lórí social media tẹ́ máa ń lọ òde wáàsí, ṣe gbogbo ẹ̀, ṣé tó máa ń dọ́gbọ́n ṣe wáàsí àbẹ́ tó máa ń ṣe síkìrì ní ọ̀dọ̀ àbí àwọn ẹ ti mọ nǹkan tí mo fẹ́ sọ, iṣẹ́ tó máa ń ṣe yàtọ̀ sí pé ẹ fẹ́ kọrin Islam yẹn nìkan ni?
Naam. Ó yé mi. Ohun tó ṣẹlẹ̀ ni pé èèyàn gbọ́dọ̀ ní mentor. Ó gbọ́dọ̀ lẹ́ni tó fà láṣọ, torí téèyàn bá rẹ́ni fà láṣọ dókè àti dókè yẹn lè má rọrùn.
Ó máa fẹ́ nira.
So ẹni táwa fà láṣọ yẹn, oníwàásí ni táwọn èèyàn ń pè anywhere tó bá ti wá ń lọ, àwa wá fẹ́ra wálẹ̀ pé bàbá, a máa tẹ̀lé yín.
àjọ ń lọ
Tẹ́ bá dẹ̀ nídìí ká bá yín ṣiṣẹ́ lẹ́yìn yín, à ṣe.
Àṣìṣe.
Àfi yẹn ń ṣe kídímọ́ àlùbáríkà táwa ń rí ń bẹ̀, Ọlọ́run wá ń gbé àwa náà ga nídìí iṣẹ́ wa.
Lágbára Ọlọ́run Ọba, àánú lọ́lẹ̀.
Àmín.
Lórí ibi tí ẹ lọ yẹn, lórí ọ̀rọ̀ Sheikh Abdulaziz Abdulhafiz.
No. Abdulhafiz. Bẹ́ẹ̀ni.
Àyìndé Ọlọ́run ṣẹ̀yẹ, kọlọ́run kó bá a lọ́ra ẹ̀mí wọn.
Adamallahu hayatahu. Àmín.
Wọ́n ti fi kékeré ní ọlá. Wọ́n ti fi kékeré lò dáúlà.
Inshallah.
Kọlọ́run jẹ́ kí wọ́n fi àgbà lò pẹ́pẹ́pẹ́.
Àmín, ya
Ikú tó yáwọ́ kó má ṣe pa wọn.
Allahumma.
Lórí ọ̀rọ̀ Shehu Abdulhafiz yẹn, kí ni nǹkan tẹ́ lè sọ ní pàtó nípa wọn? Ṣé ẹ mọ̀ pé nísìnyí ọ̀hún sí mi báyìí, tó bá ṣe burúkú sí yín, ẹ lè sọ mí báyìí, ọ̀ kó sí bí. Tó bá tẹ̀ ṣe dáadáa, ẹ lè sọ, nítorí pé àwọn kan máa ń ní pé nílé Ọlọ́run ṣẹ̀yẹ, nílé Ọlọ́run ṣẹ̀yẹ, nílé Ọlọ́run ṣẹ̀yẹ, kò sẹ́ni tó súnmọ́ wọn nílé Ọlọ́run ṣẹ̀yẹ tí ò ní rọ́nà lọ. Mú wá ní ká tó béèrè lọ́wọ́ tọ̀dọ̀ yín náà.
Àwọn tí wọ́n ń sọ yẹn, wọn ò rí tì. So téèyàn bá ti fi inú tó mọ́ àti ọkàn kan tẹ̀lé èèyàn, tó dẹ̀ mọ̀ pé ẹnìyẹn tó ń tẹ̀lé yẹn, ẹni Ọlọ́run ni tí ò ń ṣe fake.
Tí ò ṣe pé bóyá ó ń ṣe àwùjọ.
Bẹ́ẹ̀ ni, òun náà mọ̀ pé òun máa dèèyàn. Sheikh Abdul Hafiz Ayinde Ọlátúnjí Ọlọ́nṣẹ́, kọ́lọ́mbà ń lọ́rẹ̀ mi wọn.
Àmín, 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 àmín.
Aṣíwájú tó ṣe é fi tọrọ aṣíwájú ni, ẹni tẹ́gbẹ́ ẹ̀rọ ni, ẹni tó dẹ̀ wà straight forward.
Tí wọ́n rí bẹ́ndì bẹ́ndì.
tí kì í ṣe báyìí Báyìí ni ibi tó bá ń lọ ló máa jẹ́ kó mọ̀, kò dẹ̀ kì í mú kan mọ́kan, bẹ́ẹ̀ ni wọn kì í parọ́. Tó bá rò òótọ́ ọ̀rọ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ náà máa sọ òótọ́ ọ̀rọ̀ yẹn. So irú aṣíwájú bẹ́ẹ̀ téèyàn bá tẹ̀lé, èèyàn á tètè débi téèyàn ń lọ, torí òun ló máa wo àwòkọ́ṣe ẹ̀ ní gbogbo ibi tó bá ń Bẹ́ẹ̀ ni.
Tó bá ń lọ. Ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáńláyé, ọmọ àlùjọ náà, àwọn ni wọ́n wà ní ẹ̀gbẹ́ mi, olórin Islam tí ọ̀dà ń tọ́ lẹ́nu ẹ̀, tí wọ́n gbó ṣaṣá lẹ́nu, tí kì í ṣe olórin alátàtà tótó, tí wọ́n dẹ̀ ń ṣe olórin àwọn ọ̀ọ́ì ọ̀ọ́ì tó kọ̀ wọ́n máa pa ọ̀ọ́ lórí ṣe àwò, olórin Islam tí wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe, ṣùgbọ́n tó jẹ́ pé ní ẹ̀gbẹ́ kan wọ́n fara ti ilé Ọlọ́run ṣẹ̀yẹ. Àwa ní ká yà síbẹ̀ díẹ̀, ká sáré béèrè díẹ̀ nípa wọn. Ọ̀gá wa ọmọ àlùjọ náà, ṣẹ̀ mọ̀ nípa bàbá wa Asidik Ajani Ọlọ́runṣẹ̀yẹ?
Radiyallahu ta'ala.
Mo mọ̀ pé ọ̀gá wa, àáfàá wa Abdulhafiz Ayinde Ọlọ́runṣẹ̀yẹ, wọ́n á ti sọ méní méjì mẹ́ta lójú yín nípa ìwà àṣe wọn, nítorí pé èmi máa ń wo bàbá yẹn ń gbà mí pé à ṣé kìí ṣe pàǹjọ̀nù ni bàbá yìí ṣá. Àwọn ọ̀rọ̀ wo ló ti sọ níṣojú yín tó jẹ́ pé ó pẹ̀ mọ́ ọ̀rọ̀ wọn?
Bàbá wa Fọdílàtì Sheikh Abubakar Siddiq Ajani Ọlọ́nṣẹ́ Ọdẹ́lá ní kọ́lọ́mbà àṣàlékún kẹ́ wọn.
Ṣẹ̀yẹ. Àmín.
Kó bá àṣàlékún kẹ́ wọn.
Àmín, àmín.
Bàbá náà jẹ́ bàbá téèyàn ò lè ròyìn wọn tán láéláé ní dáadáa tí wọ́n ṣe. Ṣé táwọn èèyàn tí wọ́n lọ Mẹ́kà lójú ayé ni, àbí àwọn tí wọ́n máa gbowó fún? So mo ohun tí mo wá rí, ẹ̀kọ́ tí mo rí ni pé bí àlefa ṣe lo ayé wọn yẹn, bẹ́ẹ̀ ni Mọ̀lánà Sheikh Abdulhafiz Ayinde ṣe ń lò.
Lọ́ ṣe ń lò ó.
Wàláì. So àlefa jẹ́ èèyàn tó jẹ́ tọrẹtọrẹ, tó já láàánú èèyàn, bẹ́ẹ̀ ni Sheikh Abdulhafiz náà ṣe ń láyé wọn. So
Ẹ̀yin ẹ̀yẹ wa, ṣé ẹ ti gbọ́ àwọn nǹkan kan tẹ́ni ká máa béèrè nípa ilé Ọlọ́run ṣẹ̀yẹ? Ṣùgbọ́n àwa rí ẹni tó fi ẹ̀gbẹ́ kan lé Ọlọ́run ṣẹ̀yẹ, àwa ní ká tún wá béèrè lọ́wọ́ wọn kó tó di pé a máa gbé ọ̀gá wa, ẹ̀gbọ́n wa, bàbá wa, àáfàá wa, ṣéwù wa, la máa tó gbé wọn wá sí orí ètò bí ó yẹ ká ti gbé wọn wá, ṣùgbọ́n a ò tí fẹ́ gbé wọn wá sí ibi a fẹ́ dé ká dé bí permanent site wa.
Bẹ́ẹ̀ni. Àgbọ́yé, àgbọ́yé.
Ká tó gbé wọn wá.
Inshallah.
Lágbára Ọlọ́run Ọba, ayọ̀ ni a máa fi gbé wọn. Á tẹ̀ mọ̀ pé nínú àwẹ̀ tó ń bọ̀ yìí, Àjọ máa ṣe ni.
Àmín.
Ọlọ́run á lọ́ra ẹ̀mí wa. Ọ̀gá wa ọmọ àlùjọ náà, ẹ jẹ́ ká padà sí orí tọ̀dọ̀ yín.
Naam.
Ọdún wo gangan lẹ ṣe first track?
First record mi, mo ti sọ lẹ́ẹ̀kan pé mo ṣe ní 2016.
2016. Ọdún wo lẹ ṣe tó tẹ̀lé?
Mo ṣe yẹn ní 2019, yẹn appreciation nìyẹn.
Appreciation.
Bẹ́ẹ̀ni.
Appreciation. Ṣùgbọ́n orin kan wà tí mo gbọ́ tí mo wá fẹ́ play ẹ̀ fún wa ní ìsinyìí. Mo wá fẹ́ yẹ kí ẹ̀kọ́ tẹ̀lé kọ́wọn èèyàn wá lè mọ̀ pé ẹ̀yin gangan ní o.
Èmi ni mo kọ́.
Kì í ṣe pé bóyá lọ gbé robot rẹ mọ̀ pé AI ti wà. Kò yẹ pé bóyá lọ gbé alọ ṣe AI kan àti wá padà sórí ètò wa. Orin náà lélẹ̀.
Kí la fẹ́ fi ṣẹ̀san oore tó tún jẹ́ ọpẹ́ lọ? Kí la fẹ́ fi ṣẹ̀san oore tó tún jẹ́ ọpẹ́ lọ? Ẹni tá a ṣoore fún tó kọ̀ tí ó dúpẹ́, gbogbo ayé ló máa mọ̀ kó yàbára múre jẹ́.
Kí la fẹ́ fi sẹ̀san oore tó tún jọ pẹ́ lọ? Kí la fẹ́ fi sẹ̀san oore tó tún jọ pẹ́ lọ? Ẹni bá ṣoore fún tó kọ̀ tí ò dúpẹ́ o. Gbogbo ayé ló máa mọ̀ bóyá bàrà mọ̀rẹ́ jẹ́.
Kí la fẹ́ fi ṣẹ̀san oore tó tún jẹ́ ọpẹ́ lọ? Ọmọ Bọ́lájí. Kí la fẹ́ fi ṣẹ̀san oore tó tún jẹ́ ọpẹ́ lọ? Ẹni tá a ṣoore fún tó kọ̀ tí ó dúpẹ́, gbogbo ayé ló máa mọ̀ kó yàbára múre jẹ́.
Kí la fẹ́ fi sẹ̀san oore tó tún jọ pẹ́ lọ?
Tó tún kọjá ọpẹ́.
Tó tún jọ pẹ́ lọ. Ẹni bá ṣoore fún tó kọ̀ tí ò dúpẹ́ o. Gbogbo ayé ló máa mọ̀ bóyá bàrà mọ̀rẹ́ jẹ́.
Tó fi bí sólóore, ìwọ tán ṣoore fún tó fi bí sólóore, ó fojú olóore rẹ gúngi máa retí ẹ̀san. Ọmọdé búgi ìrókò, ó fojú ẹ̀yìn wo, ó rò wípé lójú ẹsẹ̀ lolúwéré ń pani. Ó lè má jẹ́ 20 ọdún wa gbẹ̀san ìwà rẹ̀ o. Gbogbo èèyàn fi ibi sólóore, mo wí tèmi kẹgbọ́. Kò sí ohun tó kọjá ọpẹ́. Jọ́nà inú dúdùn tẹ̀rí yẹn ló ń mórí yíyá wa. Inú dúdùn tẹ̀rí yẹn ló ń mórí yíyá wa. Ọmọ aráyé bá ṣe wá lóore tàbá tí ìmọ̀ pẹ́ wa, a máa máa lékún lọ́lá pẹ̀lápọ̀nlé ńláńlá. Wọ́n ní lágbájá tẹ̀rí yẹn kò ń ṣàbára mòore jẹ, tẹ́ bá fún un ní tọrọ akúkú wá dúpẹ́. Sùjàlálì mò ń bẹ̀bẹ̀, ṣe mí lẹ́ni tí ń dúpẹ́. Mo máa pẹ́ mi wá kí n lè gbàlékún oore. Mọ́lámúyẹ̀ ṣkúrú nẹ́fà lámúyẹ̀ ṣìkúrú ńlá. Tabarẹ́ni tí ó lè dúpẹ́ fẹ̀dá ẹgbẹ́ ní ilé ayé, irú ẹni bẹ́ẹ̀ tàbá ò kò ní lè dúpẹ́ fọ́bọ̀ lọ. Adéyẹmí Adékúnlé ọmọ Bọ́lájí, ọmọ àlùjọ́nà owó ọkọ̀ lábísí. Wọ́n máa dúpẹ́ fẹ́nìyàn pẹ̀lú Ọlọ́run tó dá mi, kí n lè gbàlẹ́ ikún ọlá lọ́dọ̀ Ọlọ́run tó ń ṣoore.
Ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáńlá yẹn, mo rò bí pé ẹ ti gbóhùn ọmọ àlùjọ náà pé ọmọ àlùjọ náà ni o, kì í ṣe pé àlọ́ gbé àìkàn wá tàbí robot kan wá sí ẹ̀gbẹ́ wa o. Ẹ máa tẹ̀lé wa, ẹ máa bá a pín àwọn fọ́nrán yìí. Ọ̀gá wa ọmọ àlùjọ náà, nínú orin Islam tàbí ká gbé báyìí, ká ní téèyàn bá wà ní class, a máa ní set, a máa ní senior, a máa ní junior. Àwọn wo ló jẹ́ set yín nígbà tí ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, tẹ bẹ̀rẹ̀ iṣẹ́ orin Islam yẹn?
Ah, àwọn tá a jọ bẹ̀rẹ̀ tí mo mọ̀ pé nígbà tí a kọ́kọ́ jọ ń rìn nìyẹn, tá a jọ bẹ̀rẹ̀ nígbà yẹn, àwọn mi gbogbo àwọn yẹn gan mi ò rò pọ̀ kọrin mọ́, torí pé challenges orin ó pọ̀, ẹlòmíì ti padà lójú ọ̀nà. So ẹlòmíì ti padà, kò ṣe é mọ́.
Ẹlòmíì ti padà lójú ọ̀nà.
So ẹlòmíì ti lọ kọ́ṣẹ́. Mi wàá fẹ́ rí pàtó torí 2005 ọ̀nà ti jí o.
20 years, 20 ọdún sásìkò tá a wà yìí.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe ìrìn àjò kékeré.
Ọmọ 20 ọdún gan sì ti lọ ilé ọkọ.
Bẹ́ẹ̀ ni.
Ti bímọ.
Ìtí ó tọmọ 20 ọdún gan ó ti lọ ilé ọkọ, ti bímọ bíi méjì sí mẹ́ta. Kọ́lọ́run kó ṣàánú wa.
Tí mo kọ ọpẹ́ tá à ń dá ni pé látìgbà yẹn dì sìn àfilẹ̀ àdẹ̀ níṣẹ́ mi ju iṣẹ́ orin lọ.
Iṣẹ́ orin lọ.
Ẹ̀ òun la fi ń gbọ́ bùkátà gbogbo ẹbí. So alhamdulilayi.
Kábíyèsí, Olúwa ṣeun, Olúwa ṣeun. Ọ̀gá wa ọmọ àlùjọ náà, a rí flyers kan tí ó wà ní social media Ẹ̀yin ni wọ́n wá yà sínú ẹ̀.
Naam. Naam.
Mo wá wò pé kọ́ tó lè yàyàn sí flyers, ó máa jẹ́ fẹ́ jẹ́ pé bóyá èèyàn jẹ́ ambassador bóyá bí iléeṣẹ́ kan tàbí company kan.
Bẹ́ẹ̀ni.
Báwo ni tó ní flyers ṣe jẹ́? Kí ni nǹkan tí wọ́n ṣe ń bẹ̀? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀?
Ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ni mo ti jẹ́ ambassador wọn. Tí n bá ní kí n máa kà á ní méní méjì, á ti tó márùn tí mo jẹ́ ambassador wọn.
Márùn-ún.
So àwọn iléeṣẹ́ tí mo wá ń jẹ́, tí mo ń ṣe polówó fún wọn lọ́wọ́lọ́wọ́ tí mo jẹ́ ambassador àwọn ní iléeṣẹ́ Bọ́lá Travel and Tours, AB Cargo Express.
Lọ́wọ́ báyìí.
Wọ́n ti wà tipẹ́. Alhaji wa King Dr. Saheed Òṣùpá ni wọ́n kọ́ jẹ́ ambassador àwọn iléeṣẹ́ yẹn.
Lọ́kọ̀ jẹ́ ambassador iléeṣẹ́ yẹn gbára.
Bẹ́ẹ̀, àwọn ni wọ́n kọ Bọ́lá Travel tiwa ní Bọ́lá Travel tiwa nígbà yẹn.
Nígbà yẹn.
So gbàtọ́ dẹ̀ gbé mi wá ní last year ni mo ti jẹ́ ambassador wọn ní UK. So Alhaji wa Maruf Mafigiwa, kọ́lọ́mbà mi ṣàlékún kẹ́ wọ́n ti kú.
Àmín.
Àwọn ni wọ́n connect mi dé UK.
UK.
So wọ́n dẹ̀ ní ká ṣe polówó. Nínú polówó yẹn tá a kọ́kọ́ ṣe náà, wá approve pé ah ah, èèyàn ló mọ jingle ṣe báyìí, eléyìí lè bá wa polówó. Wọ́n wá kọ lẹ́tà approve, wọ́n wá send ẹ̀ sí mi pé àwọn approve jingle yìí.
Jingle yẹn.
Pé ṣé mo lè polówó fáwọn fọdún 2? Mo ní bẹ́ẹ̀ ni. Èló àṣà sign agreement àti gbogbo ẹ̀, alhamdulillahi. So adẹ̀ ti Ọ́fíìsì wọn ní UK, ó wà ní Efra Road ní Bristol ní London.
Ibo wà ní ọ́fíìsì wọn wà?
So wọ́n dẹ̀ ní ọ́fíìsì ní Ìkẹjà International Airport náà.
Nínú mi báyìí.
lẹ́kọ̀ọ́ wa ń bí Bẹ́ẹ̀ ni.
Tó dẹ̀ jẹ́ pé confam. Ẹ mọ rísì tí mo fi béèrè lọ́wọ́ yín torí pé ẹni tẹ́ ń bá ṣe tó jẹ́ Alhaji wa Abdulhafiz Àyìndé Ọlọ́runṣẹ̀yẹ, wọn kì í ṣe ẹni tí ó jẹ́ onídọ̀tí èèyàn. Wọ́n dẹ̀ jẹ́ ẹnìkan tó yẹ pé wọ́n máa ń fẹ́ mọ́ nítorí pé orúkọ bàbá wọn, wọn ò fẹ́ jẹ́ kó dìdọ̀tí. Mo wá rí i pé ẹ̀yin tẹ̀ wà ń bẹ̀ náà kan tó fi lè mú yín tẹ̀ wà ń bẹ̀ ẹ̀ lè bá lè ṣe tó yẹ pé ó máa jẹ́ oníjìbìtì tàbí àwọn aláwùrújù kan ṣe. Torí ẹ̀ mo sọ pé máa béèrè ní ọwọ́ yín tí pé ṣé wọ́n legit dáadáa, ṣáwọn èèyàn lè bá wọn dòwò pọ̀?
Iléeṣẹ́ tí ó fìyàn lọ́kàn balẹ̀ ni, torí aláṣọ àlà ni wá. Ẹnì kankan ò dẹ̀ gbọ́dọ̀ tapo sí aṣọ àlà yẹn.
àlà Yẹn.
Àwọn náà ti ń tún tí mo ti ń jẹ́ orúkọ ọmọ àlùjọ náà yẹn bọ̀ ń sìn, mo sọ pé ó tógún ọdún. So iléeṣẹ́ Bọ́lá Travel, ó wà straight forward, tested and confirmed. Wọ́n dẹ̀ ti pẹ́. Àwọn kan ti over 30 years experience tó ti ń ṣiṣẹ́ wọn.
Ti pẹ́. Tó ti ń ṣiṣẹ́ yìí.
So wọn kì í ṣe màgòmágó, from UK to Nigeria, from Nigeria to UK.
UK.
So bó bá ṣe páàkì ọjà ẹ ló ṣe máa gbà.
Ló ṣe máa bá ń bẹ̀. Kò yẹ pé bóyá ẹ̀mẹ́pọ̀ wọn kọ́ máa ń ṣe kankan tó máa táyé lọ, ọmọ àti sáyé yàn kankan bẹ̀ ẹ́, ọ lè sọ pé aago 4 lọ́wọ́ fi síbẹ̀ o, torí pé aago 3 lẹ́ni yẹn máa bá ń bẹ̀.
Tí ó dẹ̀ Bẹ́ẹ̀ ni.
Àìmọye irú wọn tó wà bẹ́ẹ̀.
Torí ẹ̀ mo ṣe sọ pé ìròyìn ò tá mojúbà, àfi ká débẹ̀.
lọ́ní Àfijì ká débẹ̀, kì í ṣe pé ká máa sọ tẹnutẹnu nìkan. Ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáláyé, òun lẹ ti gbọ́ yẹn o. Iléeṣẹ́ tí ọmọ àlùjọ náà tí wọ́n ti jẹ́ ambassador wọn, Bọ́lá Travel and Tour, Ẹ̀hẹ́, tó ẹ fẹ́ wo yín ránṣẹ́ láti ìlú òyìnbó wá sí Nàìjíríà, láti Nàìjíríà lọ sí ìlú òyìnbó, bẹ́ẹ̀ bá ṣe dì í bẹ́ẹ̀ náà lẹ ṣe máa bá o.
AB Cargo Express.
Kò sí oníjìbìtì ń bẹ́ o, torí pé ẹni tó jẹ́ ambassador wọn yìí, ẹni tí ò fẹ́ dọ̀tí, ẹni tí ò fẹ́ kí nǹkan kan tó máa tánìṣì méjì wọn kí ó òun ni o. Lágbára Ọlọ́run bá aláṣọ àlànà wa, ayé ò ní bá wa ta epo sí i.
Àmín.
Ẹ̀yin ẹ̀yẹ wa káàkiri gbogbo àgbáláyé, ìkànnì Òkodoro Yorùbá Tẹlifíṣàn, ibẹ̀ gangan náà ni ẹwà yìí. A máa wá fún èèyàn wa, ẹbí wa ní ìṣẹ́jú 10 gédégbé láti lè bá wa fi ṣe acapella. Wọ́n wá fi compete o. A fẹ́ jẹ́ kó ṣe acapella 10 minutes fún wa lórí ìkànnì wa yìí, kí gbogbo aráyé káàkiri kan lè máa rí ọ̀gá wa.
Bó jẹ́ pé a fẹ́ fi tẹ̀lé àwọn tó jẹ́ aṣíwájú táwọn òbí mentor náà ni. Ẹni táwọn òbí mentor tí kò sólórin tó máa lóhùn mú méjì àbí mẹ́ta Alhaji King Doctor Saheed Òṣùpá náà ni.
mẹ́ta nínú ẹ̀. Òṣùpá ni, bẹ́ẹ̀ ni.
Tí Alhaji dẹ̀ like ọmọdé tó bá wà talent, tó níròrí, wọ́n like ẹ̀ gan, máa ń kó mọ́ra gan.
tó ní ẹ̀bùn,
So acapella ń ṣe nǹkan tó le. Kí ṣiṣẹ́ ṣiṣẹ́ má dàbí aláìṣe o, kẹ́ni tí ó ṣe má jèrè ọ̀rọ̀ lára mi o. Ìlàkàkà mi kọ́lọ́hún jẹ́ ń rèrè jẹ́ o, káráyé má béèrè pé Ọlọ́run mi ń kọ́. Ìláyé Ọlọ́run mi, ọba alárànṣe, ọba kìǹkìtàn, ọba tí ò nípìlẹ̀, torí pé kò nípìlẹ̀ kò lè sópin fún. Sóresóre lọ́lọ́run tó rè ò lè wọ́n lọ́dọ̀ ẹ o. Alágbára ni tó ju gbogbo alágbára lọ. Àṣeyí tó wù tí ò sẹ́nìkan tó lè mú, àfàṣẹ sọ̀rọ̀ tí ó dààmú rí nígbà kan. Èmi ń kí ẹ, mò ń bẹ̀ ẹ́, bágbára mi ṣe mọ́ bó ṣe tó ni mo ṣe fẹ́ kó gbàdúrà mi. Károko kátúnrodò, ìgbìyànjú máa ní.
Ká torí igi ìgbà bọ́ sórí igi ẹ̀mí, torí pẹ̀ní fẹ́ jèèyàn, ìgbìyànjú ẹ̀ ò ní kéré. Kò wá dáa ká ṣègbìyànjú bí aláìṣe o. Ẹni tó fi lé sílẹ̀ rèlú òyìnbó, ṣebí torí àti jẹ́nìyàn ni wọ́n ṣe lọ. À ń ṣiṣẹ́ ní ká má bàa rìnrìn tí ó dà o. Tabawakọ̀ ta ò jẹ́ nǹkan lọ́hùn mi o, ìṣe láti dàbí ẹni tí ó ṣe. Gbogbo òpè láyé àwọn lọ́tà ọ̀tá. Gẹ́gẹ́ bọ́ọ̀lẹ́ ṣe máa ń bínú alágbára. Kéèyàn ṣiṣẹ́ má jèrè lẹ́ni tí ó ṣe ń fẹ́. Wọ́n ní foreman ṣiṣẹ́ ṣiṣẹ́ ní bọ̀dá yẹn o. Lọ́jọ́ tó ti ń ṣiṣẹ́, kí ló mú bọ̀ gan? Àwa tá ò ṣe wà láì akú bẹ́tà ẹ̀ o. Irú wọn náà máa ń pòwe pé iṣẹ́ kọ́ lówó o, kí n má ṣiṣẹ́ lásán bí aláìṣe Ọlọ́run. Mo wá ní bọ́lọ́hún bá gbé karamọ̀ fọ́mọdé, ìwọ àgbà tí ń bẹ ní ibẹ̀ má bínú. Ṣe bọ́lọ́hún rí ẹ lágbà tiẹ̀ kò tó gbé karamọ̀ fọ́mọdé, kò tó gbé karamọ̀
fọmọdé.
Mo tún ní kò sẹ́ni tí ò máa ní kú láyé, àfẹ́ni tí wọ́n ò bá bí sáyé. Ìpalẹ̀mọ́ wo ni wọ́n ń pamọ́ láyé o, tó fi dẹni tí ò ní parẹ́ láyé? Bọ́mọdé bá ń rákòrò láti kékeré, lọ́jọ́ kan adẹni tó rìn tí a máa dá dúró. Ló fi jẹ́ bọ́mọdé òkú àgbà ní ń dà o, torẹ́yìn ló ń dàkú kọ́ gbogbo ayé ti mọ̀. Èmi ń ṣe bá gbogbo àwọn àgbààgbà nínú ilé orin, torí bẹ́ẹ̀ yẹn ò bá júbà, ó lè má rọnà lọ. So bí kò ló bá dẹ̀ ti júbà lẹ̀, dandan ni kí ilẹ̀ lanu fún un.
Bẹ́ẹ̀ni, ilẹ̀ alanu fún Kábíyèsí.
Kò ń ṣe competition, àmọ́ iṣẹ́ tá a ti gbé dání tó ti pẹ́, mi ò la fẹ́ rántí gan. Àbá ní ká bẹ̀rẹ̀ sí ní kọrin láti sìn àbá kapẹ́là, wàláhì dọ́là kò lè sú mi. Ọlọ́run.
Kábíyèsí.
So Àmín.
Ọlọ́run àwa pẹ̀lú gbogbo wa. Ọ̀gá wa ọmọ àlùjọ náà, àwa náà wá fi àkókò yìí gbàdúrà fún yín pé gbogbo ibi tí ẹ̀ ń pọnlẹ̀kùn oore sí, Ọlọ́run á ṣí fún yín.
Àmín ya Allah.
Gbogbo ohun tó ti dànù ọ̀rọ̀ yín, lágbára Ọlọ́run kò ní bàjẹ́.
Àmín.
Gbogbo eléyìí tẹ́ ń fọkàn ṣe tẹ́ lè sọ síta, Ọlọ́run á bá yín mú lọ sí ilé àṣẹ.
Àmín ya Allah.
Gbogbo mo fẹ́ mo fẹ́ yín, Ọlọ́run á jẹ́ àáfẹ́ fún yín.
Allahumma.
Gbogbo mo kọ̀ mo kọ̀ yín, Ọlọ́run á kọ̀ fún yín.
Àmín.
Ẹ wà ní fọmọkọrin, ẹni fàyà kọrin o.
Àmín.
Ẹ̀yin náà, ẹ̀mí yóò ní ságun sáàrin méjì.
Àmín.
Ọ̀gá wa náà tó jẹ́ àfa wa, ṣéwù wa Abdulhafiz Àyìndé ọmọ Ọlọ́run ṣẹ̀yẹ, kọlọ́run kó bá a lọ́ra ẹ̀mí wọn.
Abdulhafiz. Adamallahu Àmín.
Gbogbo iṣẹ́ tó bá ti parí tán pátápátá báyìí, kọlọ́run máa taari ẹ̀ sí wọn.
Àmín.
Iṣẹ́ kékeré, owó ńlá.
Àmín.
Láwùláwà làkúràtà Ẹ̀yin ìyá wa káàkiri gbogbo àgbáláyé, ebi tá a máa fi àdàgbà ètò rọ̀ sí ní eléyìí òun nìyí.
Illa billahi al-azim.
Ní ọjọ́ mi, ọjọ́ rẹ̀, a tún máa pàdé eré o.
Bẹ́ẹ̀ni.
Òkodoro Yorùbá Tẹlifíṣàn.